Tó Olúwa ó ṣe, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ. Orí méjèèjì la wà láàárọ̀ yìí. A wà lórí Facebook, a dẹ̀ wà lórí TikTok. Méjèèjì ni a wà lórí ẹ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí dáadáa. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ̀ dáadáa. Kí Olúwa wọlá bó ṣe tó nínú àánú ẹ̀. Ẹ jẹ́ á kọ́kọ́ fi àdúrà bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Olúwa, wọlá Alukur'an, wọlá títóbi Alukur'an, wọlá agbára tó wà lára Alukur'an, wọlá tó jásí pọ̀rọ̀ Ọlọ́run lAlukur'an, kò sí ní tálùkùránì Ọlọ́run tó ṣe tì, wọlá ẹ̀ níwájú Ọlọ́run, gbogbo ẹ̀dá tó wà lórí ètò yìí láàárọ̀ yìí, oríire, àlùbáríkà, ìdùnnú, ayọ̀, Olúwa jọ̀ọ́ máa jẹ́ tiwa. Lẹ́yìn Ọlọ́run àfọlọ́run, lẹ́yìn agbára Ọlọ́run kò ságbára míì mọ́ lẹ́yìn ìtọ́lọ́run. Kò sáàfáà kankan tó lè sọ̀yàn lóríire, kò sí pásítọ̀ kan, kò sí babaláwo kan tó lè sọ̀yàn lóríire. Ẹni Ọlọ́run bá sọdọ̀ lóríire láyé ní soríire. Ẹni Ọlọ́run bá ní òní soríire, ẹgbẹ̀rún ẹ̀dá ò lè ní kó soríire. Mo wá ń kí gbogbo ẹ̀yin tẹ́ jọyìn wa láàárọ̀ yìí pé Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀ lábẹ̀bẹ̀, Olúwa jẹ́ á bá wọn soríire. Tọmọ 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 wa, Ọlọ́run jẹ́ á soríire. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé lórí Facebook ní, lórí TikTok ní. Mo rí Tùnjínà, mo rí Fífratemi àfáàgbà, àfáàwá Saheed Shittu, mo kí ẹ, Azeez Olóyin, Ibrahim Ọláìtàn, Ọmọlọlá Saidat, Imagination, Taofik Wakando, gbogbo yín ni mò ń kí o. Ìyá Wasila Abdulrauf, gbogbo yín ni mò ń kí. Mo kí àfáàwá àgbà olóríire nì, Sheikh Musa Aino Rido àgbà, mo kí yín, ẹ káàbọ̀. Àníkẹ́, ẹ káàbọ̀ sórí ètò wa. Alhamdulillah. Bàbá wa Alájí àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àfa àgbà Tájù Àdábì, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá wa àgbà Oníyangi, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá wa Khalifatul Adabi tèní, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Bákan náà, bàbá wa àgbà Jíyọ bí ọjọ́, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Àwọn bàbá wa tó ti lọ, Sheikh Murtado Aliyaruwi, Ọlọ́run bá ń kẹ́ wọn. Àfọ̀ọ́ba Sheikh Muhammadu Saliu Alfulani, Ọlọ́run bá ń kẹ́ wọn. Àtàwọn ìyá wa tí wọ́n ti lọ, gbogbo wọn la ṣàdúrà fún. Sheikh Adam, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ọlọ́run wa wá bẹ nínú àánú rẹ, afọlá títóbi rẹ àfi bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ẹni rẹ tẹ́ ẹ kù láyé, Ọlọ́run jẹ́ mi wá gbẹ́jọ́. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ bá mi share program yìí dáadáa. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ bá mi share ẹ̀ dáadáa. Khalifa Ismail Al-Adabi, mo kí yín púpọ̀. Ẹ rí àkọlé tí mo kọ, àkọlé tí mo kọ lẹ́nu wọn bá ìgbà tí mo fẹ́ ṣe prógrámù yìí. Kí ni tọ́píìkì wa láàárọ̀ yìí? Òun náà ni wípé aláìmoore ẹ̀dá. Aláìmoore ẹ̀dá, àkọlé tọ́píìkì wa láàárọ̀ yìí nù, aláìmoore ẹ̀dá. Ṣé ká inú òdìdó àgbà, kólúwa má ṣe wá láláìmoore. Fìfàtẹ́mì, Olúwa jọ̀ọ́ má ṣe wá láláìmoore. Nínú àwọn aláìmoore ẹ̀dá, oníkọ́lọ̀ ń ṣoore fún èèyàn kó o máa gbé oore rẹ lọ síbòmíì. Ọlọ́run fún ẹ lójú, kàkà kó o dúpẹ́ fọlọ́run, òun lọ ń dúpẹ́ fẹ́lòmíì. Ọlọ́run fún ẹ lọ́mọ, kàkà kó o dúpẹ́ fọlọ́run, òun lọ ń fọpẹ́ fún ẹlòmíì, òun lọ ń fọpẹ́ fún ohun tí ò tọ́ lọ́hun. Ọlọ́run fún ẹ lárísìkí, òun lọ ń fọpẹ́ fún ajé olókun. Ajé olókun, Sàní Adé, àbíbò náà ṣe máa ń wí, ṣé Sàní Adé ni àbí Sẹ̀mí Adé? Ọlọ́run ṣọ́ wa ń bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń power tap dáadáa. Èyí tẹ́ wà lórí TikTok, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ bá wa power tap dáadáa, ẹ bá wa share ẹ. Ẹ dákun. Allahu Akbar. Adáramájà ọmọ mi, àwọn èèyàn ti join dáadáa láàárọ̀ yìí. Fa Musa Ọlọ́run ṣẹ̀yẹ, kí ẹ púpọ̀, ọmọ alálùbáríkà Hajj Summa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Al-Khalifa Adam Qasim, ahlan wa sahlan. Baba Africa, ahlan wa sahlan. Gbogbo yín ni mò ń kí o. Gbogbo ọwọ́ tẹ́ ń bá mi fi share program yìí, ẹni fọwọ́ yẹn gbọ́mọ sí. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀. Tọ́ba ní aláìmoore, aláìmoore èèyàn, Ọlọ́run má ṣe wá láláìmoore, má ṣe wá ní ẹni tí ò ní moore Ọlọ́run. Gbogbo oríṣiríṣi ní í ṣẹlẹ̀ láyé lénìí. Bọ́sẹ̀ Ibrahim, ǹjẹ́ ìwọ ti ṣoore fún èèyàn rí? Jẹ́ n kọ́kọ́ gbé láti bí ìbẹ́ẹ̀. Gbogbo ẹni tẹ́ wà lórí ètò yìí láàárọ̀ yìí, ǹjẹ́ o ti ṣoore fún èèyàn rí kẹ́nìyẹn má moore? Ah, brother mi Alhaji Suleiman Fila, ahlan wa sahlan. Ìyàwó Aisha Abike, àwọn èèyàn ń bẹ lórí TikTok, àwọn èèyàn ń bẹ lórí Facebook, méjèèjì là ń ṣe papọ̀. Ǹjẹ́ ìwọ ti ṣoore fún èèyàn rí? Àbáwá nírìdọ́ àgbà ní rẹpẹtẹ, Sheikh Musa Nurido, wọ́n ní rẹpẹtẹ. Ǹjẹ́ ẹni tẹ́ wà lórí ètò, ǹjẹ́ ẹ ti ṣoore fún èèyàn rí? Ẹ mọ̀ pálí Kùránì sọ, Bisimilahi Rahman Rahim, Olúwa ní innal insana lazolumu kanud àbí kafur. Ọmọnìyàn alábòsí ni wọ́n. Ẹ ṣoore fún wọn, wọn ní mọ iye. Imam Isaac Nurudin Al-Adabi Sake Salomo Kafa yàwá beautiful Abike, wọn ní rẹpẹtẹ. Ǹjẹ́ yìí tẹ́ wà lórí ètò yìí, ṣe é ti ṣoore fún èèyàn rí kán má mọ iye ẹ̀? Adébámiró Ọláyínká Ògún kọmọyà, àwọn tìjẹ̀bú gbó nìyẹn, àbíjẹ̀bú òyìnbó ní polytechnic wà yìí náà, ẹ bá rántí Àgọ́ Òye. You are welcome. Kí ló dé ẹ̀yin èèyàn táwọn èèyàn ó ṣe yín lóore tẹ́sí ẹwà ya alájẹgbàgbé? Ọ̀gá kọ, àáfàá kọ ní kéwú tán, ó sì yá láìmoore sí. Ọmọ kéwú ó móore, ó móore sọ́gà rẹ. Kí ló dé wọ́n gbẹ́ eléyìí tán? Anurudọ wọ́sẹ̀ ẹ̀jì sí fáyìí láàmà kọ́dí fáàl. Barakallahu fikum. Já sọ fún ẹ láàárọ̀ yìí, gbogbo n tó ṣe níṣẹ́ yẹn, ó gbẹ̀san ẹ̀. Ìyẹn ṣe wàhálà lé ẹ lórí. Ṣé ẹ mọ̀ Ọlọ́run ní kọ kádàrá? Bẹ́ẹ̀ dá ó bá ṣe rí láyé, Olúwa ní kọ kádàrá ẹ̀ ní Ọlọ́run. Bẹ́ẹ̀ dá ó bá ṣe rí láyé, Olúwa ní kọ kádàrá ẹ̀. Ṣùgbọ́n èèyàn ní ṣe sábàbí. Abdulateef ẹlẹ́sìn mẹ́ta, èèyàn ní ṣe sábàbí. Àlàó Báńgbóyè, ẹja amóore. Kí ló dé tí wọ́n ṣe yín lóore tó já sí pé ẹni tó gbé ẹyin léyìn tólúwa lò gẹ́gẹ́ bí ẹni tó gbé ẹyin léyìn lẹ́yìn kọ́kọ́ fi yín yẹn gé jẹ? Èèyàn mú ẹ débi iṣẹ́ kan pé kó o máa bọ̀ wá ṣiṣẹ́, ìwọ náà ló kọ́kọ́ bà tonítọ̀hún yẹn jẹ́ níbẹ̀. Olúwa lo èèyàn fún ẹ Láti sọ ẹ́ di, láti lò ẹ́ gẹ́gẹ́ bí sábàbí àti gùnkè wáì tó wá gùnkè tán, tó jásí pé ẹni tó lò ẹ́ sábàbí àti òkè náà ló kọ́ fẹ́ fàjábọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, nígbà tá a fà tó ṣe wàhálà lé ẹ lórí, tó kọ ẹ ní kéwú, ẹ tó àbá ṣe wàhálà tí ẹ lórí tán, ó kọ ẹ ní kéwú níjọ́ àìsùn, níjọ́ àìwo, Olúwa wá ń pè ẹ léèyàn, wọ́n wá ń dáwọ́ náà mọ̀ láwùjọ yá, ìwọ náà wá di ṣéwù, ó di mùdírù, àáfàá kan ní bọ̀ yìí. Wọ́n wá ń pè wọ́n náà léèyàn, wọ́n ń lẹ pósítà tiẹ̀ náà káàkiri, wọ́n ń pè ẹ́ wá sí káàkiri. Ó wá rí ibi méjì dájú kọ mọ́ tó julẹ̀ àáfàá yẹn lọ́wọ́ aláàfáà yẹn. Ẹ wo akàgbáwájú yín kọjá ní sẹ́ bá sanwó lé kéwú, àbí kí ni wàhálà yín gan? La ilaha illallah. O sì rántí pé àdàbí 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 ń bọ̀, àdàbí sì ju èpè lọ. Àdàbí ju èpè lọ. Gbogbo ẹ̀yin aláìmoore ẹ̀dá, ẹ súnmọ́ bí, ẹ come closer. Wá sí àárọ̀ yìí, a fẹ́ dá lórí wípé ìjìyàwó ní bẹ fún aláìmoore. Ìjìyàwó ní bẹ fún aláìmoore. Aspect kan tún nìyí, àwọn míì á ṣe wàhálà fún ẹ, wọ́n á gbowó fún ẹ, wọ́n á ṣe wàhálà lé ẹ lórí. Báwo ni wọ́n náà ṣe fẹ́, wọ́n ti fẹ́ establish ẹ, wọ́n á tún wá gbowó fún ẹ tán, wọ́n á sọ ẹ́ dé èèyàn tán, àwọn ẹni ìyẹn á wá di igi burúkú lójú ẹ. Aláìmoore ni ọ́, bọ́ síbí. O dẹ̀ rántí ijọ́ ibi ń pa ẹ́, o rántí ijọ́ bẹ́ẹ̀ ni kàfáàrù ní sàré kàfáàrù. O rántí ijọ́ tẹ́bi ń pa ẹ́, o rántí ijọ́ tó wà nínú òtútù, rántí ijọ́ tó láṣọ, rántí ijọ́ tó ní bàtà, rántí ijọ́ tí wọ́n dá ẹ mọ̀. Kódà nu ilé tó ti jáde, rántí ọjọ́ tí wọ́n dá ẹ mọ̀. Ládùúgbò tó ti jáde, rántí ọjọ́ tí wọ́n dá ẹ mọ̀. Láwùjọ ibi tó wà, rántí ọjọ́ tí wọ́n dá ẹ mọ̀. Wọ́n wá dá ẹ mọ̀ tán, ìwọ náà ó wá dẹni tí ń chíǹjì aṣọ, aṣọ rẹ wá ń pé méjì, aṣọ rẹ wá ń pé mẹ́ta. Ó wá sọ wípé èèyàn tó mú ẹ débi iṣẹ́ yẹn gangan òní nàmbà wà ọ̀tá rẹ. Ohun tí ó jáde lẹ́nu rẹ ni wípé ọ̀rẹ́ ni wá o, akànjọ kọjá láàrin ara wa lásán ni o, ọ̀rẹ́ ni wá o. Wọ́n wá ń béèrè lọ́wọ́ rẹ pé ìjọmọ lágbájá rí ọ ní ẹ mú mọ́ rí ìyá ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. A a a a a a já sọ fún ẹ, ohun tó máa béèrè máa béèrè tó bá yá. Ọba tó dá wa gẹ́gẹ́ fúnra rẹ̀, inú tó dùn Ọlọ́run jù láyé, tọ́lọ́run lè torí ẹ̀ pààyàn rẹ láyé, òní kóun ṣoore fẹ́ dá kéèyàn máa gbé oore rẹ̀ lọ́bùnmíì. Ọlọ́run fún ẹ lójú, Ọlọ́run fún ẹ nílàákàyè, Ọlọ́run fún ẹ lọ́pọlọ, ó wá lóòrí ibì kankan láyé gbé oore Ọlọ́run lọ, ó wá lọ ń kúnlẹ̀ fún igi kan, ó lọ ń kúnlẹ̀ fókúta kan, ó lọ ń kúnlẹ̀ fómi kan. Ó ní à, ìwọ ló ṣọmọ fún mi o, à, ìwọ ló ṣẹlé fún mi o, à, ìwọ ọlọ́pẹ́lọpẹ́ rẹ o, à, aláìmoore ni ọ, ìyóò parẹ́, ó parẹ́. Òdodo ọ̀rọ̀ là ń sọ fún ẹ láàárọ̀ yìí. Wọ́n wá sọ fún ẹ, wọ́n wá ní alọ tó òkúta, tó òkúta sínú ike báyìí, máa bomi sí i. Tó bá ti ń bomi sí i láàárọ̀ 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 láàárọ̀, sórókúta yìí kó tó jáde, máa kọwọ́ bọnú ẹ̀, ó ní o máa fi ra rí. Wọ́n ní à tó tó, mo fẹ́ jáde lẹ́ni o, mo fẹ́ lọ bí ọjà, ìwọ òkúta yìí jẹ́ ń tà, ìwọ òkúta yìí jẹ́ kálájé wá, ìwọ òkúta yìí jẹ́ kí kọ́sítọ́mà wá lẹ́ni, wá dé padà. Ó rí pé orí ibú gbáànù fún ọ, orí ibú gbáànù fún ọ o. Ẹlòmíín bá aláìmoore tiẹ̀ débi pé kó tó jáde ńlé láàárọ̀, kó tó jáde ńlé láàárọ̀, yóò kọ́kọ́ pé ẹ bàbá, Mo fẹ́ jáde, ṣé kí n jáde àbí má jáde? Ok, nísòro nísòro, jẹ́ ń bọ̀ yẹ̀ wò. Anana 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 anana, wọ́n bẹ yẹ̀ wò nù. Ó yá, jáde, àmọ́ má gbọ̀ tún òsì ni ó gbà. Àwọn ti yá wèrè, ti yá wèrè nìyẹn o. Kí ló dé tẹ́yìn yẹn aláìmoore? O sì rántí ijọ́ tó ló kọ, o rántí ijọ́ tó lókì, rántí ijọ́ tó lókì, rántí ijọ́ tẹ́nìkan kan ò mọ̀ ọ́. Ẹnìkan dẹ̀ gbéra rẹ̀ kalẹ̀, Olúwa lò gẹ́gẹ́ bí sábàbí láti gbé ẹ ga. Ó wá sọ wípé ẹnìyẹn kọ́ mọ́ o. Mo ti ń jókòó lẹ́bọ̀ ní bàbá mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, èèyàn ni mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Olúwa kàn ní kémi àti ẹ̀ka kànjọ gba àárín ara wa kọjá ní àárò padà wálẹ̀. Aláìmoore ni ọ́. Òdodo ọ̀rọ̀ tó wà mẹ́la ń sọ fúnra wa o. Mo mọ àwọn èèyàn tí wọ́n tẹ̀lé àwa. Àbá wa ní òdodo àgbà, ojú òní tiẹ̀ láéláé. Àmọ́ àwọn èèyàn kan tí wọ́n ń tẹ̀lé wa, àkọ́ wọn kéwú wá. Wàláhì, wọn ò tẹ́tìrà síwájú wa báyìí, wọn ò tẹ́tìrà síwájú èmi Àlùfùlání báyìí pé kí n kọ́ wọn ní kéwú. Bọ̀tólúwa lò mí láti fa àwọn náà. Tá a bá ń gbogbo bí tí n bá ń lọ láyé, àjọ ń wọbẹ̀ ni. Gbogbo bí tí mo bá ń lọ láyé, àjọ ń lọ ni. Àwọn náà wá dẹni tán wá gbádá lẹ́ni, àwọn náà wá dẹni tí wọ́n táwọn náà ń tan kámẹ́rà sójú lẹ́ni. Wọ́n wá ní nóò, Alufulani yẹn àdí mi ni, Alufulani yẹn, ah, no, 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 no. O rántí ọjọ́ tó jẹ nínú ata mi, o rántí ọjọ́ tó jẹ nínú epo mi, o rántí ọjọ́, ah, no, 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 no. O rántí ọjọ́ náà tá a jọ tọwọ́ bọnú àwo báyìí tí mò ń fún ọ jẹ. O rántí ọjọ́ tí ń fún ìyàwó rẹ jẹ. O rántí ọjọ́ tó lọ ń lò mí láti máa dùn ẹ́ nínú inú ilé rẹ. Ó wá sọ pé no, Alufulani yẹn pàdí mi ni, èmi ló wá dájú kọ. Number one, jẹ́ kó sọ fún gbogbo ẹ̀yin aláìmoore, sórí ẹni tó ló wá lò fún ẹ táyé fi mọ̀ ẹ́ yẹn, tó believe pé o lè fà jábọ́ yẹn, kò lè jábọ́ láéláé láéláé, kò lè jábọ́ láéláé, kò lè jábọ́, kò lè jábọ́ láéláé. Ẹni tó ló wá lò fún ẹ tó fi gòkè táyé fi dá ẹ mọ̀, ó wá lòun ló fẹ́ fà jábọ́, kò lè jábọ́. Tó bá ku ọjọ́ kan lásán táyé ò dá ẹ mọ̀, táyé ò mọ̀ ẹ́, tó tọ́lọ́ ń lò fún ẹ láti jẹ́ káyé mọ̀ ẹ́ pé lágbájá rèé, ìyẹn lásán ó máa máa ṣe kí ni, a máa gbé e ga sí ni. Tó o bá ti lè dúpẹ́ lọ́wọ́ olóore, Saheed Òṣùpá kọ́ ló sọ bẹ́ẹ̀? Yes, Saheed Òṣùpá ó ní tó o bá ti lè dúpẹ́ lọ́wọ́ olóore, fọlóore sílẹ̀, má fi igi gún ojú olóore. Bàbá wa Abibulai àkọsílẹ̀ alawasálẹ̀, bàbá wa Alkanud, kí ni Lárúbáwá ń pè ní aláìmoore? Alkanud, kanudu, àwọn alájẹsẹ́, àwọn alájẹ. Yorùbá tó ń pè ní alájẹsẹ́. Ya fèyí sarasa nosi Fauzan alwasalẹ̀, alájẹsẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ̀yin tó wà lórí TikTok, dáadáa dáadáa. Tó bá ní alájẹsẹ́, òun Lárúbáwá ń pè ní alkanud. À ń bẹ lórí TikTok, à ń bẹ lórí Facebook. Abiodun Balogun, you are welcome. Alkanud, alájẹsẹ́ ènìyàn, ẹni tó máa jẹ lára ẹ, tí a mu lára ẹ, tá a dẹ̀ sọ fáyé pé kí ló ṣe. Ǹjọ́ ti ṣẹlẹ̀ sí wọ́n rí? Ǹjọ́ ti bárú ẹni bẹ́ẹ̀ pàdé rí? Yàrá kun yaba dínà, ǹjọ́ ti bárú ẹni bẹ́ẹ̀ pàdé rí? Àwa ò bẹ́nìkan wí ń bí o. Adémọ́lá Ajíbọ́lá Lánrewájú, wa bẹ́nìkan wí ń bí o. Má ti lẹ́kṣọ̀ wa ìsọpẹ́ nìkan là ń bá wí o, or else you will be blocked. Ah, bẹ́nìkan wí ń bí báyìí o. Àwa ń ṣe lẹ́kṣọ̀ tiwa ni. Rẹ̀ má comment ló má dárúkọ ẹnìkan kan bí. Àwa inú ayé la wà fa.
Inú ayé la wà. Má comment pé lágbájá kan náà ń bá wí, lágbájá kan náà bá wí. Má comment, má dárúkọ. Bá ti dárúkọ èèyàn bí wọn máa block ẹni. Àwọn ò dárúkọ ẹnì kankan bí ẹni tí lecture bá jọ tiẹ̀ kó mu ni ṣíkìnà. Tí wàásí bá ti jọ tiẹ̀ mú, tó bá dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ yìí mà bá ẹnìkan wí, mọ́ sínú ara rẹ̀. Ló bá lọ comment bí adárúkọ èèyàn bí, wọ́n á block ẹni o. Please, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Njọ́ta ti ń ṣe lecture tó, njọ́ta ti ń ṣe lecture tá a ti ń yin àwọn olówó ńkọ́? Njọ́ta ti ń ṣe lecture tá a ti ń ṣe ìsàdánkátà àwọn olówó ńkọ́? Bàbá ṣe wáàsí lẹ́nìí, tó bá jẹ́ wáàsí tó bá gbóná, Home of Wisdom là ń pè bí náà. Ismade Adémọ́lá, Home of Wisdom là ń pè bí. Alkanud olo aláìmoore, tọ́ba níta là ń pè ní aláìmoore. Huwa man sọ́nà ilayhi almaruf wa gafilan sọ̀ọ́nìàwò aw sọ̀ọ́nì gafilan sọ̀ọ́nìàwò. Ó ní kó ṣoore fẹ́ èèyàn kan, kẹ́nìyẹn wá gbàgbé epo ti ṣoore fóun, kó wá dìnnà yẹn. Ẹjọ́, ta ló jẹ́ gbarú ẹ? Gbogbo wa náà la wà ń bí alẹ́ ran ara ni wá, èèyàn ni wá. Kọ́lọ́ ń lò ẹ́ láti ṣoore fẹ́nìkan, kẹ́nìyẹn wá máa dìnnà yẹn, táyé dẹ̀ mọ̀ yìí pé ah, no, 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 àìnú rìdọ́ àgbà ó ṣoore fálì Fúlàní. Mo ṣe wà yìí, àfa kan wà lórí ètò wa yìí, ọ̀rẹ́ mi gidi ní àjọ bẹ̀rẹ̀ ni, Sheikh Musa àìnú rìdọ́. Wàláhì, mo fi títóbi Ọlọ́run bá búra, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sọ, mi ì ṣẹ̀ṣẹ̀ máa sọ, kò dẹ̀ tì mí lójú láti lè sọ, kò tì mí lójú láti lè sọ. Isiaka Muraina Muritala, ẹ má kọ̀ọ̀kan yẹn mọ́ o, please. Kò tì mí lójú láti lè sọ. Kò sẹ́ni tí o máa fa inú rìdọ́, inú rìdọ́ tó bá ń bẹ lórí, ó dà kí mo rí wọn lórí ètò ńsìn. Èmi àti wọn jọ lọ lé kéwù ni o. Ẹ máa wòran o, ẹ wọ lọ́hùn o. Àwa jọ jáde lé kéwù, Ọlọ́run wa dà wá papọ̀ gan. Tọ́ba lẹ́yìn yóò kọ́kọ́ ra mọ́tò láyé, àìní rìdọ́ ìlú kọ́kọ́ ra mọ́tò. Mọ́tò táyì rìdọ́ rárá lọ́dún náà, mọ́tò ní o nígbà náà lọ́hùn o, mọ́tò ní o. Ẹni bá lóru mọ́tò yẹn nígbà yẹn, mọ́tò ní o. Mọ́tò kan báyìí ti máa ń dàbí agboolé báyìí. Wọlọ́ọ̀hì, èmi tí mo wá jọ ọjọ́ rẹ̀ àìní rìdọ́, èmi ò ní mọ́tò. Tá a bá fẹ́ lọ bìkan láyé, àìní rìdọ́ ní wàá gbé mọ́tò rẹ̀ kalẹ̀, èmi á wá gbẹ́sẹ̀ síwájú mọ́tò báyìí, ní wàá máa sọ fáwọn tá a lọ bá pé dráìfà mi ni o, ó gbé mi wá ni o. Allahu akbar kabira, Allahu akbar kabira, Allahu akbar, Allahu akbar kabira. Orí yẹn, àwàjọ ń ṣoore fúnra wa. A fi mọ́tò rẹ̀, tẹ́mi bá níbì kan, a gbé mọ́tò tiẹ̀ kalẹ̀. Èmi ò mọ mọ́tò wà, òun mọ mọ́tò wà, òun ló máa gbé mi lọ o. Wọ́n á jọ pọ́n wálé lọ́hùn náà ni o. Bọ̀tá yóò bí lùgbà àlùfùlání ló ní mọ́tò níjọ́ tá à ń sọ lọ́hùn yìí lẹ́ni wá ń kọ́ òun là ń sọ yìí. Orí ọjọ́ náà láyé, ṣé mo jẹ́ gbàgbé ẹ̀ kí wọ́n máa sọ pé inú rìdọ́ oge ni gan ṣó lo mọ́tò ṣá? Ibikíbi ibikíbi tó fi mọ́tò yẹn, tó fi mọ́tò yẹn gbólúwa rẹ̀ dé lọ́hùn, tó dẹ́ni iyì, tó dẹ́ni àpọ́nlé tán, daṣọ iyì, daṣọ àpọ́nlé bọ̀ ẹ́. Ó wá dílé ní èmi náà wá dẹni tó ní mọ́tò méjì, mo dẹni tó ní mọ́tò mẹ́ta, mo dẹni tó ní mọ́tò mẹ́rin. Ayé ìdọ́nà wá ní mọ́tò méjì, oní mẹ́ta, oní mẹ́rin. Kí wá máa wá dì náà orí àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe fún mi níjọ́ kíní àná yẹn. Wàláhì, Ọlọ́run tó dá yàn gan á bínú sí yàn, á bínú sí yàn.
Ẹ̀dá Jọkẹ́ Gold kẹ́dá má yà láìmoore o. Tó bá sọ pé alkanud, kí ni Lárúbáwá ń pè bẹ́ẹ̀? Ó ní ẹni tó ṣoore fún tó dẹ̀ ń dìnáì orí ẹ̀. Ẹni tó ṣoore fún láyé, ọ̀rẹ́ ni, àbúrò ni, ẹ̀gbọ́n ni, tó ṣoore fún láyé tó dẹ̀ ń dìnáì ẹ̀ pé láyé ò ṣoore fóun. Faliyantezir thalathan. Gbogbo ẹni ẹ bá ṣoore fún tí ò bá mọ̀ọ́re, ẹ jẹ́ kẹ́ ẹ sọ fún tọ̀hún yẹn láàárọ̀ yìí pé kó máa retí nǹkan mẹ́ta. Ẹ má wulẹ̀ bínú, ẹ má wulẹ̀ sọ̀rọ̀, ẹ má wulẹ̀ jà, ẹ má wulẹ̀ bínú. Adimola Ajibola Ọlárẹ̀wájú ó ní it has happened to me before. Bẹ́ẹ̀ ni, ẹ má wulẹ̀ bínú. Gbogbo ẹ̀yin ṣoore ṣoore táwọn èèyàn tí wọ́n fojú olóore yín gúngi, ẹ má wulẹ̀ bínú, ẹ má wulẹ̀ jà. Ẹ jẹ́ kí gbogbo ẹni bẹ́ẹ̀ tẹ́ ẹ ṣoore fún tí wọ́n mọ iye oore yẹn, ẹ jẹ́ kó máa retí nǹkan mẹ́ta. Alákọ̀ọ́kọ́, gbogbo ẹni ẹ bá ṣoore fún tí ò bá mọ iye ẹ̀, nínú nǹkan tí ó kọ́kọ́ máa retí, almazallatu alkhalida. Aláìmoore kó máa retí, kó máa expect yẹpẹrẹ, yẹpẹrẹ tí ò ní bọ́m̀bẹ̀ láyé. Allahu Akbar. Ẹ máa gbọ́ Adémọ́lá Ajíbọ́lá, ó lóun ṣoore fún èèyàn, ó lẹ́nu ìyẹn wá fojú òun gungi, ó lóun wá ń regret ẹ̀ dèní. Ó tún wá fún ẹ emoji ẹkún, ó tún wá fi sí. Allahu Akbar. Gbogbo ẹni ẹ bá ṣoore fún tí ò bá ti mọ iye ẹ, ẹjọ́ máa retí nǹkan mẹ́ta. Ìwọ má bínú, ìwọ má jà, ìwọ má sọ̀rọ̀, ìwọ fìjálẹ̀ fọlọ́hun. Kàn sọ fún ayé pé gbogbo ẹni ẹ bá ṣoore fún tí ò bá mọ iye ẹ, tó bá ń fojú yín gungi, kó máa retí nǹkan mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, almazalatu alkhalida. Kálá ìmoore kó máa retí ìyẹpẹrẹ tí ó máa bẹ lọ gbére. Ẹlẹ́ẹ̀kejì, wal fitnatu wa shamila. Ha! Aláìmoore kó máa retí wàhálà tó máa kárí ilé, tó máa kárí oko. Adéjọba Gold, wal fitnatu ashamila. Gbogbo aláìmoore kéèyàn kó máa expect wàhálà, fìtínà, fìtínà tí Yorùbá pè fìtínà, ó ní wàhálà, wàhálà tó máa kárí ilé, tó máa kárí oko. Ayé máa ń ti aláìmoore ni o, wọ́n á máa tì í ni o. Wọ́n á máa gbà jàre, máa lọ jàre, máa gbà fún, máa à láyéláyé. Kí ló ṣe fún ẹ gan tẹ́nìkan ò ṣe rí? À òfin yẹn ń fi àwọn ṣakọ, ṣé òun ló fún ẹ lórí tó ń dé sí ni? Ẹ bọ́lọ̀ ṣe kọ kádàrá rẹ pé o ṣe máa lò ó nìyẹn. Bẹ́ẹ̀ bá má gbà, má gbà. Wọ́n máa ń ti aláìmoore ni, ayé máa ń ti aláìmoore ni. À tí fìtínà yẹn bá wá dé, àwa kárí ilé, àwa kárí oko. Àdúrà tèmi ń gbà fún gbogbo wa, Ọlọ́run, gbogbo bí tá a ti níyì dé, Ọlọ́run má jà tẹ́ kọjá bẹ̀, má jà tẹ́ débẹ̀. Ìwọ aláìmoore, gbogbo bí a ti níyì dé, Ọlọ́run má jà tẹ́, má jà tẹ́ débẹ̀, má jà tẹ́ kọjá bẹ̀. Ẹlẹ́kẹta inú tálá ìmoore tí ó máa retí, wàlẹ̀ ìkọ́bù, wàlẹ̀ ìkọ́bù alwáàfì, wàlẹ̀ ìkọ́bù alwáàfì. Kálá ìmoore máa retí ìyà tó máa ṣe dédé ẹ̀, kó máa retí ìyà, ìyà, ìyà tó máa ṣe dédé ẹ̀. Tó máa fi dábìlà fún, yóò ṣe dédé ẹ̀. Ìyanu o. Tó máa fi ránṣọ fún, yóò ṣe dédé ẹ̀. Kọ́lọ́mọjà jìyà. Kọ́lọ́mọjà jìyà. Aláìmoore ẹ̀dánù o. Ẹ̀yin èèyàn tó ń ṣoore fún, kí ló dé? Yatahadathuna fi zahari, wàá máa sọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀ lẹ́yìn mi, wàá máa bà mí jẹ́ lẹ́yìn mi, wàá máa sọ ohun tí ò dá nípa mi lẹ́yìn, wàá máa believe Pé tí mi ò bá sí ń bẹ̀, àwọn ọ̀rọ̀ mi ni wàá máa sọ láì dáa. Wa yabtasimuna fi wajhihi, tó bá dẹ̀ rí mi, wàá dẹ̀ máa rẹ́rìn lójú mi. Kun karama minni ha sawaziruhum li anna nifaqa maradun. Ẹ̀yin èèyàn, ẹ lọ jìnnà, ẹ lọ ṣọ́ra fún anifaq almutalawwin, àwọn aláwọ̀ méjì èèyàn, àwọn aláwọ̀ méjì èèyàn, àwọn chameleon ẹ̀dá. Ẹ lọ jìnnà sí wọn, ẹ lọ ṣọ́ra fún wọn. Wọ́n á máa jẹ, wọ́n á máa ẹ yakulu máa bíbí wọ́yàbùkọ́ máa ganam àwọn máa kalbi. Wọ́n á máa jẹ lọ́dọ̀ ìkòkò, wọ́n á dẹ̀ máa bájá sunkún. La ilaha illa èèyàn lé àwọn aláìmoore burú, àwọn aláwọ̀ méjì èèyàn. Yatahadathuna fi zahari wa yabtasimuna fi wajhi. Òun sọ̀rọ̀ mi lẹ́yìn láì dáa pé kí ni mo ṣe fún ẹ? O dẹ̀ tún rí mi lójú, o dẹ̀ tún fọwọ́, o tún káwọ́ sókè báyìí fún mi. Sheikh anakumula, anakumula. Àwọn èèyàn o ti bà tọ̀tá mi jẹ́ lẹ́yìn, o dẹ̀ tún rí mi lójú mi, o dẹ̀ tún rẹ́rìn sí mi. Ìwọ nìyàn, àìsàn ni o, àìsàn ni o, àìsàn ni o, àìsàn burúkú ni o. Kò ní kálukú, ẹ lọ ṣọ́ra. Àwọn èèyàn wọn á yọ sí ẹ bíi màláyíkà, wọn náà máa rí wọn bíi màláyíkà, wọn á máa rí wọn gẹ́gẹ́ bíi angel. Ó dẹ̀ ní mọ̀ yìí pé àwọn tí wọ́n yọ sí ẹ gẹ́gẹ́ bíi màláyíkà yìí, huwa shaitanu rajim, èṣù ènìyàn ni wọ́n. Wọ́n ti yọ sí ẹ gẹ́gẹ́ bíi màláyíkà, ó ti gbára lé wọn, ó ti fara tì wọ́n, gbogbo àṣírí ẹ ló ti gbélé wọn lọ́wọ́, gbogbo ọ̀rọ̀ ẹ ló ti gbélé wọn lọ́wọ́. Wàá ti relax pé ah, no, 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 this is my angel, èèyàn mi ni, angel mi ni, anything, anything, àwọn eléyìí wọ́n á dúró, wọ́n á jà fún mi. But àwọn ènìyàn wahum shaitanu rajim, wọ́n lè jẹ́ ìṣù ènìyàn o. Ìparí ọ̀rọ̀ mi fún ẹ láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin ṣoore ṣoore, ẹ lọ ṣọ́ra, ẹ lọ fura, kẹ́ wá lọ múra o. Ẹ ṣọ́ra, ẹ fura, ẹ lọ múra. Dem I expect wípé tó o bá ṣoore fáwọn èèyàn, wàá rí ìgbà padà. Lọ máa retí ẹ̀san rẹ lọ́dọ̀ Olúwa tó ṣẹ̀dá rẹ̀. House of Duni, máa retí ẹ̀san ẹ lọ́dọ̀ Olúwa tó ṣẹ̀dá ẹ. Ìwà ọmọ ènìyàn ni. Ara yóò kí n fo oore san oore o. Gbọ́, ọmọ aráyé wọn kì í fi oore san oore, aburú náà máa ń padà fi san oore. Aburú náà máa fi san oore o. Aláwọ̀ méjì ènìyàn làwọn èèyàn o. Ò lè ká wọn mọ́bì kan, àfi kó lo ọlọ́jọ́ ìní kó gbàdúrà wa, kó lo ọlọ́jọ́ ìní kó ṣàánú wa, kó lo ọlọ́jọ́ ìní kó máa dáàbò ẹ̀bùn wa. Inna mina shi'ri la hikma. A máa rí àwọn ọgbọ́n mú látara àwọn orin. Èyí tó bá da nínú orin, a mú ọgbọ́n bẹ́ẹ̀, a fi ṣe wáàsí fáwọn èèyàn. Gbogbo yín náà lẹ mú orin tí mo fẹ́ kọ yìí, gbogbo yín náà lẹ ti gbọ́ orin tí mo fẹ́ kọ yìí rí. Àwọn ò tiẹ̀ fọwọ́ sí iná, kò fà wò faramọ́ orin kíkọ, but gbogbo wa náà là ń gbọ́. O ò ní drive kọjá kó o má gbọ́ orin, o ò ní tan rédíò kó o má gbọ́ orin. Kí ló lórin yìí sọ? Tí n bá ti kọrin yìí, gbogbo yín náà lẹ́ẹ̀mọ ẹni tó kọ. Ó ní rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore. Ní sọ́jú bẹ́ẹ̀ lọ. Rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore o.
Oníjù báyìí lọ fún ọ̀rọ̀ wa láàárọ̀ yìí. Oore tá a ṣe tí ó dẹ̀bi má wa lọ́wọ́, ọlọ́mọdé àbá wọn ṣe é. Ìṣọ́ rẹ, ààbò rẹ, kọlọ́run kò fi ṣọ́ gbogbo wa. Ìrì Ọlọ́run ẹlẹ́dàá wa, ọba tó ṣẹ̀dá wa, ọba tó dá wa, abẹ́ nínú àánú rẹ, má jà ṣubú láéláé. Gbogbo ẹni tó ti ga, àní wálẹ̀ o. Gbogbo ẹni tó ti ga, àní wálẹ̀. Gbogbo ẹni tó ti ga láyé, àní wálẹ̀ o. Gbogbo ẹni tó náà wá ń gbèrò àti ga, Olúwa jọ̀ọ́, dákun gbé wa ga. Tó ń gbèrò láti ga, gbé wa ga o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Gbogbo ẹni tó ti ga láyé, má jà wálẹ̀. Gbogbo ẹni tó náà ń plan àti ga, Ọlọ́run gbẹ̀yìn náà ga. Àmọ́ jẹ́ ń sọ fún ẹ, tó bá fẹ́ ga láyé, ààyè mi, wọn lè gbé ẹ sáàyè mi. Kádàrà tèmi ni mò ń lò yẹn. Wọn lè gbé mi sáàyè bàbá Muyideen Bello. Gbọ́, wọn lè gbé mi sáàyè bàbá Muyideen Bello. Kì í ṣe bóyá kí mo rọra mi pin àbí nǹkan kan o. Kádàrà tiwọn nìyẹn. Sheikh Suleiman Farouk Oníkìjìpá, bàbá Mufti, wọn lè gbé mi sáàyè wọn, kádàrà tiwọn ni. Wọn lè gbé Mufti sáàyè mi, kádàrà tèmi rèé. Èmi á ṣe prógámù nu Ramadan, màá máa pín ẹ̀bùn, àwọn yóò máa pè wọlé. Sheikh baba Mufti ó máa ṣe prógámù tí wọ́n nu Ramadan, wọ́n á máa ṣe lecture, ayé ò máa tẹ́tí bọ̀. Kádàrà tiwọn nìyẹn. Wọ́n lè gbé ẹ sáàyè ẹni tó ga tó ló fẹ́ jábọ̀ yẹn, kán wá fi ẹ́ replace ẹ̀ láyé. Ó ti lo kádàrà tiẹ̀, àfijọ́ ló kù. Ó gbọ́, àfijọ́ ló kù. Á ó ṣe bí lágbájá tó a bá ń pè ẹ́ lórúkọ ẹ̀ tù náà máa pè ẹ́. Òdodo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ lọ wo gbogbo àwọn àfáà lójú ọ̀nà àfáà táwa ń rìn. Òbí rere mo kí ẹja lọ. Ẹ lọ wo gbogbo àwọn àfáà. Bàbá ní à Sheikh Buhari ọmọ Musa, bẹ́ẹ̀ ni kó bá jórúkọ nísìnyí, wọn ní Buhari tù. Gbọ́ mi yé. Sheikh Abdulgani Aboto, ọlọ́mọba wa kẹ́. Bẹ́ẹ̀ ni kó bá jórúkọ nísìnyí, wọn ní Aboto tù. Ayé tí ẹ nìyẹn, gẹ́lẹ́ bó ṣe rí nìyẹn. Whether you like it or not, wọn lè gbé ẹ sáàyè mi. Èmi náà ò sì lè nàgà wá wo tiẹ̀. Nǹkan méjì tí ń dà wá láàmú rè tó dẹ̀ yàtọ̀ síra wọn. So gbọ́, nǹkan méjì tó ń dà wá láàmú tó yàtọ̀ síra wọn, ìyàtọ̀ ẹ̀ dẹ̀ ó pín. Wọ́n ń pe kíní kan ní alahasadu, ìlara. Alahasidu, onílara, onílara ọ̀tọ̀. Òun ṣe lára ọ̀tọ̀. Almu'min yaghbitu wala yasud. Ilé ẹ̀kọ́ ànábì ni, ànábì ló kọ́ wa lẹ́kọ̀ọ́ yẹn, sallallahu alaihi wasallam. Ó ní almu'min, gbogbo mọ̀mí ní ayé, yaghbitu, a lè jowó ara wa, mo lè kọ́pì ẹ, wala yasud, bọ́tí mi gbọ́dọ̀ ṣe lára ẹ. Gbọ́, mo lè ṣe la, mo lè jowó ẹ. Irú mọ́tò tó rà yìí, mo lè ra irú ẹ̀, ó wù mí náà, Ọlọ́run rà á fún mi. Irú ilé tó kọ́ yìí, mo lè kọ́rú ẹ̀, Ọlọ́run dákun kọ́ fún mi. Ọmọ rẹ lọ kàwé lu òyìnbó, mo lè jowó ẹ̀, Ọlọ́run jọ, àwọn ọmọ alágbájá ti lọ lóyìnbó, wọn lè kàwé, ṣàánú èmi náà káwọn ọmọ tèmi náà dé lóyìnbó kọ́ lọ kàwé. Mò ń jowú dáadáa nìyẹn. Bọ̀tí ilé wo ló kọ́? Ó ti di lára. Mọ́tò wo ló rà? Ó ti di lára. Ṣé aṣọ tó wọ̀ sọ́rùn yẹn, ẹ rí i pé fake ni, kò lọ rà á ní níkẹ kíní kan méjì ló lọ rà á.
Ó ti di lára. Ìlara yàtọ̀ sí mo fẹ́ jowú ẹ̀, mo fẹ́ dà bó ṣe dà. Jẹ́ kí n dà bó náà ṣe dà, kí n jọ ẹ́. Làá máa fi jọra wọn. Ẹja bọ́ sọ́dọ̀ àwọn tó ń play ball. Wọn á lélẹ̀ yìí Osimhen, ó fẹ́ dàbí Rashidi Yekini. Osimhen ó fẹ́ dàbí Okocha. Lẹ́sìnlẹ́sìn àwọn èèyàn máa copy ẹ̀. Irú kíní tó ń fi sójú yẹn, àwọn èèyàn máa bá fi sójú, àwọn náà fẹ́ dàbí òsì. Ó ń jowú, wọ́n jowú dáadáa nìyẹn. Ooo, bó bá nílò ká ìwà mọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n jowú dáadáa ni, wọ́n jowú bó ṣe rí ni. Àmọ́ kí ni gan-an, kí ló ṣe gan-an, kí ló dà gan-an? Ó wá lè jowú mi o, kó wá gbàṣọ rẹ fún télọ̀ tèmi náà tó yàtọ̀ sí télọ̀ ti tèmi o, kó wá ránṣọ yẹn dáadáa ju èyí tèmi wọ̀ lọ o. Gbọ́ o, kó ránṣọ rẹ dáadáa ju èyí tèmi náà wọ̀ lọ o. Má wàá torí ẹ̀, má wàá condemn aṣọ tèmi. Má condemn aṣọ tèmi, má condemn télọ̀ mi. Orí rẹ̀ ò pé ni. Ṣé bára mi ló ti rí kó tó sọ pé o fẹ́ ránrú ẹ̀? Ara mi ló ti rí kó tó sọ pé o fẹ́ ránrú ẹ̀. Gbogbo àwọn òbí wa tán mú wa lọ skul, tán mú wa lọ lé kéwú, táwọn èèyàn bá ṣoríire ńlẹ̀wé, tán mú àwọn èèyàn lọ ẹgbẹ́ à bí lágbájá ṣe ṣoríire ní skul tó lọ yẹn, ẹ jẹ́ kọ́ ọmọ tèmi náà kí n sáré mọ́ ọmọ mi lọ bẹ̀ kó bóyá òun náà ó ṣoríire ń bẹ̀. Bàbá àgbà láti Manchester, mo kí ẹ. Ilé kéwú tí àáfà lágbájá yẹn ti jáde, jẹ́ kí n mọ́mọ́ mi lọ bẹ̀, bóyá kọ́lọ̀ ń wọlá pé òun ṣoríire ń bẹ̀, jẹ́ kọ́ ọmọ mi náà ṣoríire ń bẹ̀. Níbo lágbájá ti kọ́ṣẹ́ fọ́níṣọ̀ tó ń ṣe yẹn? Wọ́n lọ́dọ̀ ọ̀gá báyìí ni, ibẹ̀ ló ti kọ́ bísínẹ́sì tó ń ṣe. Jẹ́ kí n mọ́mọ́ mi, kí n lọ fọ́mọ mi sọ́dọ̀ ẹ̀, bóyá òun náà ṣoríire níbẹ̀. Ní tó máa wò bí wá jowú nìyẹn, wọ́n jowú dáadáa ni. Má wàá torí pé bóyá télọ̀ rẹ wá ránṣọ dáadáa ju tèmi lọ, èmi tó wá béèrè lọ́wọ́ mi pé ń bolẹ̀ ti raṣọ, tí mo wá sọ fún pé yá lọ sọ́dọ̀ ìyá alágbájá báyìí, òun ní taṣọ ní Island, ó wá lọ bẹ̀, ọ̀dọ̀ mi ló ti béèrè o, ó mẹ́ni yẹn rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ó wá raṣọ yẹn lọ́dọ̀ ẹni yẹn tán, ó wá gbé télọ̀ wo ló ń bá yín rán? Ó dà, mo ní télọ̀ kan ní Fágbà, ọ̀gá télọ̀ ni, Sidof lórúkọ ẹ̀, Sidof Clothing. Mo ní télọ̀ kan lọrin, ọ̀gá télọ̀ ni, Decency lórúkọ ẹ̀, ó máa ṣọ́rán gan. Ó wá gbé aṣọ lọ síbẹ̀, ó wá sọ fún pé ẹjọ́ irú tàlùfúlání yẹn ni ẹ bá mi rán. Wọ́n wá bẹ rán, Sidof bẹ rán lẹ́kọ̀ọ́, Decency bẹ rán nílọrin, wọ́n wá bá ẹ rán tán, aṣọ yẹn wá fìtì ẹ̀ ju èmi lọ. Ṣàgbọ́ òyìnbó saṣọ ni wọn ò ṣe fitting, aṣọ yẹn wá fìtì ẹ̀ ju èmi lọ. Má wàá sọ pé aṣọ tèmi ò dáa mọ́, má láṣọ mi ò dáa mọ́. Bíbá sí ò bá sè, kí ni bá àláfẹ́ lá? Ohun tí bá a sì ò bá sè, kí ni bá àlá ò lá? Ṣé wọ́n mọ Sidof Clothing tẹ́lẹ̀ ni? Ṣé wọ́n mọ Decency tó ránṣọ tẹ́lẹ̀ ni? Ah ah. Ah ah. Òdodo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Ṣé o mọ iye mẹkáníìkì tó ti fi ẹ jẹun láyé? Any small tí wọ́n fi ẹ jẹun, mo wá introduce mẹkáníìkì mi sí ẹ, wọ́n wá bẹ̀ ṣe mọ́tò ẹ̀, mọ́tò ẹ̀ wá ń lọ dáadáa, o wá ní problem mọ́. Ó wá yá, ó wá ń deny mi tí mo mú ẹ dọ́dọ̀ mẹkáníìkì. Ayé sọ lórí ire nu o. Ọlọ́njọ́ nínú àánú ẹ̀, ọlọ́njọ́ àsórí fẹ́ni tí ó mọ̀. Ìparí àdúrà mi nu. Olúwa já sórí fẹ́ni tí ó mọ̀, já sórí fẹ́ni tó máa mọ̀ ọ́. Inú tó máa ń pèèyàn jù láyé, tó máa ń dùn àwọn ènìyàn gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara jù láyé, ó ní kéèyàn sórí fẹ́ni tí ò ní mọ̀. Ọlọ́run já sórí fẹ́ni tí ó mọ̀ o, kọ́lọ́n kó gbàdúrà wa o, kó yọ́nú sí wa. Iná dé tẹ́síkẹ́rà wá sí lélẹ́ ìjẹ́ láàárọ̀ kí kálukú mú tiẹ̀.
Ṣá taxa ila rabbi sabila. Tura wa àbẹ́nìkan wí aṣèwáàsí tiwa ni o. Tó bá dẹ̀ sọ pé lágbájá kan là ń bá wí, àti kọjá ta ló sọ, ẹ lọ mú wá, ẹ wá nà ìyẹn ti kọjá. Alhamdulillah, sọjá go sójà come. Sura wa báràkì òkú olójú kan, ibi yìí náà la wà. Bó bá lọ, bó bá bọ̀, mọ ipò tiwa, alhamdulillah. Kìí ṣe pé ẹ yọ ń bẹ ẹfẹ lómi ìsàn ẹ tó wá bá wa ni. Ṣukura tàbọ́lá kẹrin, mo dúpẹ́ jàre. Ẹ tún wá bá wa ni. Ọlọ́wọ́n ọba lọ́ba tí ó ní déédéé, kọ́lọ́mọjà jábọ́. Ẹ mọ̀ pé inú tó dùn da jù láyé, kọ́lọ́n kò ṣọ́ wa ń bẹ̀, kọ́lọ́n ṣọ́ wa ń bẹ̀ of Lagos, kọ́lọ́n ṣọ́ wa ń bẹ̀. Kéèyàn ti jẹ́ èèyàn kó má jẹ́ èèyàn mọ́, aburú ni. Bàbá ṣe Abdullahi Aberi, kéèyàn ti ga ká gbọ́ pé kò ga mọ́, aburú ni. Káwa náà má fọwọ́ ara wa fà ṣubú fúnra wa. Anabi ni ẹ ṣàánú èèyàn mẹ́ta. Azizu káwọn zalla, ẹni tó ti dẹ́ni yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹ́ni àbùkù lẹ́ẹ̀kan náà, anabi ni ẹ ṣàánú ẹ̀. Ọ̀gẹ̀ni yóò káwọn mẹ́rin takara, ẹni tó lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dolòṣì lójijì, anabi ni ẹ ṣàánú ẹ̀. Wa alimun bainal juhal, afa ti ń bẹ láàrin àwọn aláìmọ̀kan, anabi ni ẹ ṣàánú ẹ̀. Ẹ mọ̀ pé kéèyàn ti lówó kó má ní má àdánwò ni, kéèyàn ti popular kó má popular mọ́, àdánwò ni. Ha, kọ́lọ́n kó ṣàánú wa o, kó ṣàánú wa o, kó ṣàánú wa o, kó má jà ṣubú láéláé o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá ògo ẹ̀. TJ Touch Yusuf Olakarim, mo ń retí gàrí ẹ̀, òun ló máa ń gbé gàrí fún wa nínú àwẹ̀. TJ Touch, wà á káwẹ̀ tó dé, mo ti àkọ́kọ́ nídìí gàrí ẹ̀ náà àti kílìṣì tó máa ń gbé wá yẹn. Ẹ ò ní wálẹ̀, àbúrò mi alálùbáríkà, ò ní wálẹ̀ láéláé. Wẹ́n tó bá fẹ́ ra gàrí, ẹ lọ bá TJ Touch, ẹ lọ bá dòwò papọ̀. Gàrí ẹ̀ ó fresh gan, ó dá gan dá gan, gàrí gidi ló ń tà. Ọlọ́njọ́, ẹ bá ń follow ẹ, ẹ bá ń tẹ̀lé TJ Fola Karim. Kò wá síbi tí òkè ń deliver gàrí yẹn dé all over Nigeria, all over the world pẹ̀lú. Kọ́lọ́n kó bá ń gbàdúrà ẹ̀, kó gbàdúrà gbogbo wa náà. A máa pàdé tó bá di ní alẹ́, gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe program wa lálẹ́, a máa pàdé. Àdúrà gbogbo wa ló máa gbà, oríire á jẹ́ tiwa. Today is Monday. N ta fi bẹ̀rẹ̀ rèé òun la Alukur'an. Gbogbo ẹni tó wà lórí ètò yìí, wọlá títóbi Alukur'an, ẹ̀ ní pasán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní gúnlẹ̀ sébùtì òfo. Ìrí Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, gbogbo bíkíbi tá a bá rìn sílẹ̀ ní já pàdé àánú rẹ̀. Ọlọ́run, mọ̀jà bọ́ sọ́wọ́ ayé, mọ̀jà ṣubú láéláé fún mi. Mo dúpẹ́. Olúwa jọ̀ọ́ nínú àánú ẹ̀, Olúwa jọ̀ọ́ nínú àánú ẹ̀. Kódà ìwọ tó kàn ṣẹlẹ́sìn wa tó wà níbi tó jẹ́ Christian, Olúwa gbàdúrà gbogbo wa. Àṣẹ tó wà lára Alukur'an, Olúwa fi dára dáadáa nínú ayé gbogbo wa. Kórìíre jẹ́ tiwa, kálùbáríkà jẹ́ tiwa, kídùnú jẹ́ tiwa, ká má rí kú ọmọ, ká má rí kú aya, ká má rí kú ọkọ. Má sọ wá dẹni àtijọ́, má sọ wá dẹni àtijọ́. Ìwọ tó ń banújẹ́ láàárọ̀, ìfọkànbalẹ̀, wàá rí dùnú gbà, wàá róríire gbà. Ìwọ tó wà nínú ìbànújẹ́ kan sí kejì láàárọ̀ yìí, oríire á jẹ́ tiẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wà nílẹ̀ òkèrè, wọn ní fòkó yín ránṣẹ́ sílé o.